Ṣẹ̀rẹ̀ ń bá lówó rí, story ni ọmọ sọ káàkiri ayé o. Ẹ ń bá lówó rí, yóò fẹ́ gba gàrí àwọn, story ni. Ó fẹ́ gba rice àwọn, story. Ó fẹ́ gba aṣọ àwọn, story. Nígbà míì àwọn èèyàn máa ń sọ pé, "Ah, ẹ níbo lógún ti ń jà mí?" Ẹlòmíràn ní àtá ní mọ́sẹ̀ ọ̀sẹ̀ tá a ṣe o. Tá a bá tẹ̀sẹ̀ wàá kàn ti ẹsẹ̀ èèyàn, kì í ṣe pé ìhà tó ń kálukú wa ti forí kó nǹkan ó pọ̀. Ẹ jẹ́ á sọ nípa ègún ìdílé, ibẹ̀ lógún ti wá. Kí lègún ìdílé? Mo jẹ́ mo jẹ́ gbèsè ní délé mọ́, mo tún já lórí òkè mi. Nígbà mo dẹ̀ dúró kan kí n mọ̀ ń tà, mo ní mọ́tò. Nígbà mọ́tò mọ̀ ń tà ń jó ní ìmọ̀dẹ́kẹ́, nítorí pé bí mi ní pé ṣé mo sì lówó àbí lówó, wọ́n tó mọ̀ bí wọ́n fi mí sí, wọ́n sì fi mí rú bàbá lọ lówó nu.
Ẹ ní ọ̀rọ̀ ni ó ń di ogun.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn kan máa ń nígbàgbọ́ pé ogun tó ń jà wọ́n pọ̀, pé kan ti ṣẹ́, ṣé kan lè ṣẹ́ kí kan má ṣẹ́?
Ẹ ṣe rí ohun tó máa ń ṣẹlẹ̀ ní pé ogun.
Yìí Prophet Reuben Àìkọrẹ. Ẹ jẹ́ kí bàbá bá a sọ̀rọ̀ lórí àwọn kan tí ègún kan ń jà tàbí tí bí ọ̀rọ̀ òdì. Kí ni àwọn ojútùú sírú àwọn ìṣòro bẹ́ẹ̀?
Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ. Atẹ̀dó sí Ìbàdàn ní Apẹtẹ ní Adéọ̀sùn Zone 2. Gbogbo èèyàn mọ̀ jọ wá sí Sẹ̀lẹ̀ Gospel. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ nkalẹ̀ pé níbo lógun ti wá. Níbo lógun ti wá. Ogun tí ń ja àwọn èèyàn ó pọ̀ gan-an, ṣùgbọ́n ẹni tí máa ń wádìí ogun ò ní ojú Ọlọ́run. Ojú Ọlọ́run wòlíì lò. Tó bá yẹ pé wòlíì Ọlọ́run o, tó bẹ̀rù Ọlọ́run, tó mọ̀ pé ọ̀run kan sì wà níkẹyìn ayé, ń bo lógun ti wá. And then nígbà míì àwọn èèyàn máa ń sọ pé, "Ah, ẹ níbo lógun ti ń jà mí?" Ẹlòmíràn ní àtá ní mọ́sẹ̀, ọ̀rọ̀ ayé mi ṣe dà báyìí, báwo lọ̀rọ̀ mi ṣe rí báyìí, ẹ à ní ìfèrò pé báyìí bí ó ṣe rí rèé. Ọ̀sẹ̀ tá a ṣe o. Tá a bá tẹ̀sẹ̀ wàá kàn ti ẹ̀ṣẹ̀ èèyàn, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ tá a ṣe àwọn èèyàn lágbára tó bí ọ̀rọ̀ ayé wa ṣe rí. Tá a bá dẹ̀ ṣẹ̀yàn náà, á bọ̀ lọ́n sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká wo ibi kíkà yìí, ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 1. Níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì ti wà láàrin yín? Láti inú èyí akọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín tí ń jagun nínú àwọn ẹ̀yà ara yín. Ogun póríṣiríṣi inú ayé, ṣùgbọ́n ogun tí ń jà mí, ó lè jẹ́ pé nǹkan ní jẹun tí ń wò mí. Ogun tí ń jẹun tí ń wò mí, ó lè má sọ ní jà mí. Ìhà tó ń kálukú wa ti forí kó nǹkan ó pọ̀. Ẹ jẹ́ á sọ nípa ègún ìdílé, ibẹ̀ lógún ti wá. Kí lègún ìdílé? Àwọn bàbá wa ní nǹkan sìn tẹ́lẹ̀, apalé wọn run, ṣùgbọ́n ẹ̀mí wọn sì wà ń bẹ̀. Bóyá fún àpẹẹrẹ ní bàbá mi, eégún fẹ̀rẹ̀ bí ẹkùn ni bàbá tèmi ń gbé. Bóyá bàbá mi sọ pé gbogbo ọmọ ológo inú ilé tàbí bàbá bàbá mi fẹ̀rẹ̀ bí ẹkùn ni ọmọ gbé. Nígbà bàbá mi wá gbé eégún yìí, eégún yìí obìnrin ò kì í rí, òkú ọmọ ìná tí wọ́n ń gbé, obìnrin ò kì í rí. Tí ìjọ bàbá mi bá ti gbé, gbogbo ilé ọ̀dà kẹrọ́rọ́, ọkùnrin nìkan ní ọ̀rí. Bóyá nínú ìran wa sọ pé gbogbo ọmọ ológo níbi láti mọ arógo wa lórí, torí bàbá mi àbí èmi bí ni pé rógo lòún gbà ti gbé fẹ̀rẹ̀ bí ẹkùn, torí rò ó pé fẹ̀rẹ̀ bí ẹkùn fẹ̀rẹ̀ bí. And then ìgbà tó pẹ́ tí bàbá tèmi kú, èmi ò gbé, kò wá sí gbogbo sí ní yọjú, torí pé ògo ni mí lé wa. Àwọn ọmọ ìyá mi kankan kò sẹ́ni tó gbé ògo gbogbo wa. Now àǹjẹ̀nu spirit tí ó ń darí wọn gbà náà yóò tẹjú mọ́ ọmọ ológo yẹn tó yẹ kó máa gbé fẹ̀rẹ̀ bí ẹkùn. Ìgbà tí ò bá wá gbé ọ̀rẹ́dì, gbogbo ẹ̀ ti parí báyìí, àmọ́ bí wọ́n gbọ́ gbogbo ẹ̀ sí ilé kẹ̀tẹ́ ti wó lùlé lórí. Ṣùgbọ́n spirit kan ní ń darí ẹ̀. Spirit yẹn tí wọ́n á máa ń fi ogun òdìlé jáàyàn, wọ́n á ní ogun òdìlé. Ọjà Abrahamu ní Jẹ́nẹ́sì orí 12 ẹsẹ̀ 1, Olúwa ní jáde kúrò nílé rẹ, kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ, kúrò nílé bàbá rẹ sí ilẹ̀ kan tẹ́mi ó fi hàn ọ́. Ìgbògbògbò lórí 13, wọ́n náà dẹ̀ bùkún fún Abrahamu gidigidigidi àti nọ́ọ̀tì. So ogun tí ń jà wá, ogun èpè wà, ogun ìran wà, ogun bó o sì lọ ló sì padà wà, ogun àdìjẹ orí nǹkan ń bọ̀ wá. Ṣé rí gbogbo ogun yẹn, ogun tí a lè jogún láti kékeré ni.
Èpè ní màmá bóyá ṣàìdá sí màmá rẹ̀, màmá ẹni ìwọ́kẹ̀ ọkàn nàró èpè kan. Èpè yẹn táṣẹ bá ti gùn, ó ti dogun. Àwa máa jà àyàn, èèyàn àmọ́ rápálá. Ogunlọ́gọ̀ gbogbo èèyàn pátá lọmọ ológo. Ọ̀sẹ̀ńtọ́ lọ ń dá pé kó ṣe ẹrú ẹgbẹ́, ọ̀dẹ̀sẹ̀ lọ ń dá pé kó mọ́ jẹ́ èèyàn, kó mọ́ lálùyọ, kó mọ́ jẹun tó wù, kó mọ́ wọ mọ́tò, kó mọ́ gbé mọ́tò tó wù. Ọ̀sẹ̀ńtọ́ lọ ń dá pé kó mọ́ gun plane gan. Ṣùgbọ́n ogun atúnidá wà o. Èpè máa ń tún yàn dá, ìjì ayé máa ń tún yàn dá, ogun máa ń tún yàn dá, ìnira lórí nǹkan tí àlá kọjá máa ń tún yàn dá. And then ìlàkọjá kì í sópin èèyàn. Tá a bá ti lè tẹ̀síwájú, tá a lè wojú Ọlọ́run, tá a lè gbàdúrà. Àwọn kan ní mo ti lọ lé wòlíì tó pọ̀, bẹ́ẹ̀ ni 50 lèmi lọ gbọ́dẹ̀ àmọ́ bọ́. Tí n bá lọ kan 50, mo lè má bọ́ o. Mo dé 49, ó ti sú mi pé ah, ṣé mi nìkan náà fi ṣe ni? A lè rí òkè ilé wọn ni ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ bá lọ ilé ẹtù ìjọ méje yìí ti pé. Èmi dẹ̀ ni mo jẹ́ gbèsè ní délé mọ́. Wọ́n tún já lórí òkè mi, wọ́n tún débẹ̀, wọn ní nǹkan wo mi báyìí. Ó ní ah, ó sì wà ń bí. Mo ní mo wà ń bí. Ah, tá ń fi ọ́ yàrá yìí? Mo lẹ́yìn náà ni bàbá ẹyẹ bí ọ̀kìn. Mo wá lọ sọ́sọ́gbó, bàbá ẹyẹ bí ọ̀kan, ó dẹ̀ ti síìkì orí wíìchì àná bàbá ìtàn ti ń jíṣẹ́ fún mi. Mo dẹ̀ jíṣẹ́ fún mi, wọ́n ní lọ lọ́jọ́ díẹ̀ lórí òkè. Èmi náà lórí òkè. Wọ́n dẹ̀ bí mi pé nígbà mo dẹ̀ lórí òkè, wọ́n ní kí n mọ̀ ń tà. Mo ní mọ́tò. Nígbà mọ́tò mọ̀ ń tà njó ní ìmọ̀dẹ́kẹ́. Nítorí pé bí mi ní pé ṣé mo sì lówó àbí lówó, wọ́n tó mọ̀ bí wọ́n fi mí sí, mo sì fi mi rú bàbá lọ lówó nu. Èmi jẹ́ kí n lọ wà lórí àpáta kó rọ̀ mọ́ pa mí, kí n wà ṣọ́ọ̀ṣì, kí n mọ́ pẹ̀ fọ́n mára gànà. Mo sì fi mí bí ọgbádùn nu lórí kí bàbá ẹbí ọ̀kan lóṣogbo. And then mo dé báyìí, ó wúrọ̀ dọjọ́ kan, lórúkọ Jésù. Mo ní ìwọ kẹ iṣẹ́ tá a ti ṣe ń jẹ́ òní tí tá a lànà ń bẹ̀, lórúkọ Jésù. Mo mọ̀ sàmí, àmì, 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 àmì. Tí bá sá sàmì tán, kò ní rí ìrìn fún ní ọ̀kan, àwọn yòókù náà fún ní nǹkan.
Àwọn dẹ̀ rò pé ń ta.
Ẹ asọ́sì, ẹ mọ̀ pé téèyàn bá ẹ̀sẹ̀ ṣubú, asọ́sì mọ̀ fíìtì èèyàn. Ìṣubú gbogbo ẹ̀ tẹ́ ti lówó rí, tẹ́ lówó mọ́ lónìí, ẹ dìde kẹ́ ẹ ṣeré lórúkọ Jésù. Ẹ ń bá ti tún àdòwò nǹkan máa ń sọ́jú láyé nǹkan mọ́ wálẹ̀. And then àwọn ayédèrè wọn máa ń fàyàn wálẹ̀. Wọ́n ti bèrè wá bá ní ẹ pásọ yẹn bá ní kí n wá, kí n wá ní ọ̀nà ọjọ́ kò mí. Mo ní ó sì kójọ mẹ́, ó sì kọ̀la àbọ̀túnla. Ó ní lálọ́ wo déètì. Mo lọ́kọ̀la. Ó ní lọ́la yẹn ọ̀gbọ́dọ̀ dòbí tilẹ̀ bá ti mọ́. Ẹ jẹ́ ńlọ́la tán kí n dẹ̀ kú. Àwọn onírọ̀ o. Ìyẹn olówó kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, rìdíìmù náà lọ, kò lóyún, oyún náà wá wá. Àwọn gbàdúrà bí mo ṣe wọ, bó ṣe pè mí ní wọ́n ní kí n wá, bó ṣe rí pọ́ lọ tó báyìí. Pàṣọ alọ́ náà máa ń pe orúkọ pàṣọ alọ́ wá ẹ nígbà yẹn jẹ́ta ó lè gbàgbé jẹ́ta white ní ń lò. Bá tó lọ bá dẹ̀ bless mi, bóyá kí n lọ bless wọn, kí n wá sọ̀tàn yẹn fún wọn. Ṣé mo pé bó ṣe gbàyọ lówó ní kí n wá, ó ní tó kí ló ṣe mí? Mo ní mo ti lówó rí. Ṣe ẹ ń bá lówó rí sórí ni ọmọ sọ káàkiri ayé o. Ẹ ń bá lówó rí yóò fẹ́ gba gàrí àwọn story ni, ó fẹ́ gba ráìsì àwọn story, ó fẹ́ gba aṣọ àwọn story, gbogbo tó ti nírí ẹ, because bí ẹ bá sọ story náà tó káànú yín. Àmọ́ ní mo ti lówó rí. Ó ní ẹ ah, ó ní kí ló wá ṣẹlẹ̀? Mo ní jọ́ keje mi ọ̀la ni wọ́n dẹ̀ ní mọ́lùjọ́ méje pé kí n fi lọ. Mo ní bò làdúrà bí wọ́n sì gbà. Ó ní pásọ̀ ti mí ni, ó ní pásọ̀ ti mí ni mi ò ọkàn fún mi lówó ni. Ó ní lọ ránṣẹ́ ta Motorola onígi àwa lákọ́kọ́ lò Mọ̀dẹ́kẹ́ nígbà tó sì ní ìtàn time ten lówó gidi nígbà náà, òun lákọ́kọ́ lò. Mo ti tà á nígbà ogun dé, wọn ò ní láì ránṣẹ́ mọ́. Ó wá fún mi lówó, ó ní lọ ra láì, kí n lọ ránṣẹ́. Nígbà mo rà, ó wá fún mi náà bẹ̀rẹ̀ ní fi kún, ó ní lọ dúró náà tẹ́lẹ̀. Bọ́kọ̀ ẹ̀ ṣe dé, bọ́ ṣe mú mi ní òkú nù. Ọjọ́ wọn pé bọ́ ṣe mú mi ní òkú nù, bọ́ ṣe bless mi, bọ́ ṣe lóyún nù. Ó kàn bless mi tiẹ̀ láàrin oṣù yẹn lóyún dé. And then tí ò sábà yàwó yẹn ni pé ẹni tó gbó ń lé kiri kọ́mọ rọ́jú o, bí ṣe ń rí ọ ní ṣe ń rí ẹ̀ tí ń lé ọ. But kì í yé wa pé ọ̀tá tí ó ti rí nǹkan rí lára wa, àwọn ni wọ́n ń lé abẹ́ ogun. Ṣùgbọ́n tá a bá ń sọ pé ogun ti wá, ogun bí ó ń gbà wọnú ayé àwọn èèyàn pọ̀. Ẹlòmíì látara ọkùnrin ni ló ti kan ogun tiẹ̀, ẹlòmíì látara obìnrin ni, ẹlòmíì látara ọ̀rọ̀ sísọ ó tó àṣírí ayé ẹ̀fẹ́ lómi, ẹlòmíì ọ̀tá rẹ̀ ló fi sọ̀rẹ́. Adébóyè lọ́mọ rẹ̀ alọ́mọ mi sẹ́yìn lọ ìlú èbó ni adìyẹ ògùnlẹ̀ làyọ̀ o, ó ti gba tó fẹ́ gbá mú. Ẹlòmíì wà lamẹ́ríkà, á pé kámẹ́rà báyìí, á ní ẹ wo mi bí oúnjẹ yẹn o, iṣẹ́ wàhálà burúkú tó ń ṣe tó rówó mẹ́pọ̀ o, oúnjẹ tó jẹ ọkàn sẹ́ẹ̀dẹ̀ sọ́ta bọ́tà sí rí báyìí bó ṣe kò sọ̀rọ̀ ẹ̀ nu. And then Ogun burúkú lógun ìdílé. Ogun yẹn ó máa ń wé ni, yóò wé aláṣọ báyìí. Gbogbo bá ṣe pọ̀ tó lásán máa fi wé ṣe máa ń pọ̀ tó. Red, green, yellow, blue, white, a máa fi ń wé èèyàn. Ṣé wàá rí gbà míì wòlíì lè ṣẹ̀yọ kan bẹ́ẹ̀ tí ẹni ọ̀bà dúró kan sí kórí mẹ́ta tó fi wé, ẹni ò ní bọ́.
Kò ní bọ́.
Kò ní bọ́. Àǹdẹ́ kò sírú wòlíì tó gbóná tó bọ́ bá débẹ̀. Àwọn tí ń sọ á di olókìkí àtológo yìí, iṣẹ́ tó ti parí ni, iṣẹ́ tó ti Ẹni yẹn tó bá dúró díẹ̀ sí ni ó lè rí ìyanu.
Tọ́lọ́run ti parí.
Àwọn àwòlí ẹ̀kọ́ rẹ̀ mọ́ ẹdẹ rẹ̀ báyìí, ara ọmọ mi yá, ìtura dé bá mi, ara dẹ̀ mi, ìbùkún dé. Now, ogun ẹsẹ̀ ntọ́ bára mu, ó yé mi. Ẹ̀yin tẹ̀ ń la ogun kọjá, mo mọ̀ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ má gbé ogun bí ẹni kó rẹrù. À ń gbà wà lóko, a máa ń wo agbọ̀n bẹ́ẹ̀ ni mi sì gbógun ẹ̀ nu. Tẹ́ bá ti gbógun bẹ́ẹ̀, ogun ọ̀jọba lórí ayé èèyàn. Ẹ rógun yín bí ẹni kó ti tán. Bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ máa rí bí ẹni kó ti tán.
Ti tán.
Ẹnìkan tí ń wò mí ti pẹ́, ó ní, "Daddy, mo ti ń wò mí ti pẹ́, mo ti rí iṣẹ́ rí tẹ́ ẹ sí." Wọ́n, "Daddy, ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ní wọn náà tàmí lọ́ọ́ fà lẹ́yìn mo lẹ́yìn òní kí wàá ní í ṣe ọ́." Ó ní òun mọ system, gbọ́ ara system máa ń dàrú. Mo bá sọ ní táàsì fún un, ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, torí pé ó nígbàgbọ́ nínú mi, torí pé ó ti rí mi ti pẹ́, àìṣe nǹkan kan tára ẹ̀ fi yá. Nígbà tó 2 hours, ó ní, "Daddy, ìyanu ti ṣẹlẹ̀." Ó ní ntẹ̀lẹ́ bó ń ṣe àmọ́ ní òní ìdìbò àwọn olóníìdí. Ìyá mi wá ń bí mo ní ó nígbàgbọ́ nù mi, ó ti nígbàgbọ́ nù Ọlọ́run pé Ọlọ́run ló bàbá yìí, ó wá nígbàgbọ́ nù èmi. Ìgbàgbọ́ yẹn ni Ọlọ́run fi mọ́ láadáa láì tí ìkàtí ẹ̀ ṣe tí mo ní àṣẹ tọ́lọ́run fi dá lóhùn. Ṣùgbọ́n ṣe rógun kì í pẹ́ tán tá a bá lè múra díẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti bọ̀ lọ́wọ́ ogun, àwọn kan ní mi ò pé wòlíì mọ́, àmọ́ sọ bẹ́ẹ̀ bó o lò ṣe ní pè. Ìdí ni pé àwọn tó pè, bóyá wọn tó rò pé wọ́n gbàdúrà fún wọn kọ ẹ̀kọ́ gbà, ó lè má jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n sí bẹ́ẹ̀ ni, but ìyókù á sì báyìí. Mo bá pàṣọ méjì mẹ́ta ló kù tán fi wé ọ tọ́jà láàánú rí ọ, á sì báyìí. Ogun ò ní pẹ́ tán ní ayé yín. Níbo lógun ti wá? Ogun máa ń jà wá nínú àgọ́ ara, ogun àìsàn. Dókítà ò ní rí, èmi ìwọ̀n ò rí, kò ní ṣe ọfà ni. Ẹlòmíì, ogun náà fi ń jaṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ ọmọ ṣiṣẹ́ òní lákòjọ. Ẹlòmíì, wọ́n ń fogun jàdílẹ̀, ó rú gbùrùgbùrùgbùrù, ilé yẹn fẹ́ dàrú. Ẹlòmíì, ogun òní rí ọkọ bá gbé ni, àníjẹ́ orílẹ̀ ọkọ gbé náà fi ń jẹ ẹlòmíì. And then gbogbo ogun tí ń jẹ́ nìkọ̀ọ̀kan wa, ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ tí Ọlọ́run fi dá wa náà ń sọ tán fi ń sọgun sáyé yẹn. Gbogbo ẹ̀yin tán ti sọ̀rọ̀ òdì sí lónìí, ẹ̀jẹ̀ Jésù ó pa ọ̀rọ̀ òdì rẹ̀ láyé yín. Ẹ pè mí kájọ gbàdúrà. Èmi ò sọ náà fún yín lórí fóònù àwòjọ Ọlọ́run fún ẹ. Gbàgbọ́ nú Ọlọ́run, kẹ́ gbàgbọ́ nú mi. Ọlọ́run ni ẹ kó gbàgbọ́ nú ẹ̀kẹ́ tó gbàgbọ́ nú mi. Ẹlòmíà ní mo fẹ́ try yín wò, tí try yẹn ó lè mọ ìjà náà o. Kọ gbàdá lórí tó fẹ́ pè mí lé lórí, kọ́kọ́ wò mí, jẹ́ kọ́ lóun bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá dẹ̀ náà bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, tọkàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ẹni tó lè pè ní pè mí, ìyẹn ni mo ń yá o, ìyẹn ni mo ń rọrùn. Gbogbo ilẹ̀ ẹ̀dẹ̀ rí ti ń ṣe lórúkọ Jésù. Gbogbo ẹni tó gbóúnjà ogun ọ̀tàn, ogun dàbí pé kán sọ̀yàn ní òkùnkùn. Ẹnìkan ajínigbé gbé, ìgbà tí wọ́n á sọ̀tàn ayé ẹ̀ ń tà mọ́ ni, ó ní wọ́n fi aṣọ bò lójú odidi ọ̀sẹ̀ 2 nù gbó, kò rí na. Ó ní mọ̀ àkọ́kọ́ sí ojú báyìí.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà ó.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀n agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà ó.
Ó ní mọ̀ àkọ́kọ́ sí ojú báyìí, Ọlọ́dàbẹ́ ẹni pé òun ní rí nàmọ́ ni. Ìtumọ̀ ogun ni o. Nǹkan pè lógun ni inú òkùnkùn lógun máa ń fìyàn sí. Ẹni tó ti ní rí tí ò ní mọ́, ogun ìdílé ni o. Ìwọ tó ń jẹ tí ò tó jẹ, ogun ìdílé ni o. Ìwọ tó ń ṣiṣẹ́ tó lákòjọ, ogun ìdílé ni o. Ìwọ tó ń lépa adùn tó ọ̀rọ̀ adùn jẹ, ogun ìdílé ni o. Ìwọ tó ní ibùjókòó lé ọkọ tàbí tó yọ obìnrin ọ̀bọ gbérí, ogun ìdílé ni o. Ìwọ tó yẹ pé o lẹ́bùn bọ̀tẹ̀bùn rẹ ọ̀yọ́, ogun ìdílé ni. Gbogbo yẹn pátá, Ọlọ́run tí mo ń tàn mọ́lẹ̀ sógun yọ tàn mọ́lẹ̀ sógun ayé lórúkọ Jésù. Ọ̀rọ̀ yóò dayọ̀.
Àmín. Ẹ tó bá jáwọn èèyàn wá fẹ́ pè yín lórí ọ̀rọ̀ bóyá níṣòro kan tàbí ẹ bá tún sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀.
Ẹ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ni 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdúrà papọ̀.
Ẹ ní ọ̀rọ̀ ni ó ń di ogun.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn kan máa ń nígbàgbọ́ pé ogun tó ń jà wọ́n pọ̀, pé kan ti ṣẹ́, ṣé kan lè ṣẹ́ kí kan má ṣẹ́?
Ẹ ṣe rí ohun tó máa ń ṣẹlẹ̀ ní pé ogun tí kan bá ṣẹ́ tí kan ṣẹ́, iṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́ láàbọ̀. Ẹ nítorí kò sẹ́yìn, wọ́n kàn ra wọ́n ra fílẹ̀ díẹ̀ ni. Tí wọ́n bá fìyẹn lẹ̀ díẹ̀ òkè, fún àpẹẹrẹ báyìí, nìkan ṣàìsàn, ó wá ní àìsàn ìgbà tó ń ṣe yìí o, ó dà pé díẹ̀ ti lọ́bẹ̀ díẹ̀ kò sí yọ làlàáfíà, kò ní lálàáfíà. Ogun máa ń ṣẹ́ wọlé ni wọ́n máa ń ṣẹ́ tán ni. Ṣùgbọ́n ó dìgbà tá a bá tó débi gbòǹgbò ogun tí ń jáàyàn, tá a bá wu kí gbogbo ẹ̀ka ogun yẹn kó tó gbẹ. And then ogun kò dùn jẹ ẹni tó gun bá jà rí, ogun yóò sọ adẹrù wòlíì tá a bá múra. Àwọn wòlíì dẹ̀ rí, ogun ti jẹ́ nǹkan rí, bọ̀tọ̀ ogun tó jà wọn ò tó nǹkan kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́. Tó wọn ò ní fọwọ́ tó dáa mógun tí ń jà àwọn èèyàn, because nígbà tí Jésù fẹ́ jí Lásárù dìde, wọn ló sunkún. Láì sunkún kò sí ìyanu. Ẹkún tó sun ni pé ó gbé rẹ̀ sípò Lásárù. Ọ̀rẹ́ mi lélẹ́yìí, sọ́jọ́ kú ẹ̀ wá yá báyìí ni wọ́n dẹ̀ pè mí o, mi ò ráàyè wá. Wọ́n ló sunkún. Ìgbà táwọn èèyàn sọ pé ẹ wò bó fẹ́ràn ètò Jésù sunkún, ẹ̀yìn ìgbà ló ní káàánú. Ìyẹn tí ò bá ti sínú wòlíì, wàá máa wò, wàá máa fi ìbí ṣe ń fì lórí ogun tí ń jà. Ló fà tó fi jẹ́ pé ìdá kan wòlíì yẹn, wọ́n kàn gbàdúrà, kò ní rí bẹ́ẹ̀, kò ní nítumọ̀. Ìdí ni pé fún àpẹẹrẹ báyìí, tó bá ń jà yẹn báyìí, tó máa ní ó ṣe nǹkan báyìí o, jọ́ 7 mo fi mọ́ gbàdá fáwọn yẹn, 7 days. And then 7 days ni wọ́n dàbí ọdún kan lára mi ni bí mo ṣe busy tó, torí ẹ tó busy pọ̀ ní mi, but màá wọ́nà fún ẹni yẹn fọ́jọ́ 7 tí n bá ti ń ṣiṣẹ́ fún un. Now tí n bá gbàdúrà fún fọ́jọ́ 7 yẹn, tó bá ń dádì, Ọlọ́run ti ṣe, àjọ dúpẹ́. Tó bá sọ pé Ọlọ́run ò ṣe, òun ni ó wò lójú fóṣù kan. Òun ló fà á tí wọ́n fi rántí tàwa. Tí ẹ bá ṣiṣẹ́ fún yàn, tó ra ẹ̀ tẹ́ni ẹ já dànù, tó block nọ́mbà wọn lẹ́yìn tó tí ló o ti sọ tó ṣe fún ọ tí ń bọ́n ṣe, àwọn à ń pè ọ́ ò gbé. Ntẹ́ni ẹ ń sọ ni pé kò wá ẹ̀rí, kò nílò ẹ̀rí, kò dẹ̀ sí. Tó bá fún yín lówó pé kẹ́ bá wọn fi ṣiṣẹ́, ọyọ oúnjẹ tàbí ẹ fi ròró tàbí ẹ fi ra ntán náà mọ́ tó ń kàkùn tí Ọlọ́run fún kàkùn tí ń lò, ẹ jẹ́ ń ṣàṣírí fún yín, kò tó ná, kò tó sọ̀yàn déyàn, kò tó jẹ.
Kó tó
Ẹ̀rí ni mo ń sọ̀yàn déyàn, because ẹ̀rí yẹn yóò polongo rẹ̀ lọ. Because ìgbà míì tó kún bá ń jà àwọn èèyàn náà, tó bá ní sùúrù, wòlíì máa ní problem pẹ̀lú àwọn èèyàn nígbà míì, because wòlíì tó ń pè náà èèyàn ni, wòlíì náà ní challenges tó náà ráńfì dédé, bóyá kò ráàyè sùn, kò ráàyè ṣe kinní kan, ọ̀wá ń ṣàdúrà fún un tán, ń bọ̀ ṣàdúrà fún un tán, tó ní ah dáàdì ṣàdúrà mi dẹ̀ lè gbà báyìí. Wòlíì náà fẹ́ sọ̀rọ̀ pé ah, ẹ dáadáa nù àbọ̀gbọ́n òun la fẹ́ dá báyìí. But n tó wà bẹ́ẹ̀ ni pé èrìrí ogun ní ayé èèyàn, ayọ̀ ni wọ́n mú wá. Ìyẹn nìkan kọ́, ogun ẹ̀hún ègún tí ń bá èèyàn jà nítorí ògo náà ni, nítorí ògo tó gun èèyàn bá fẹ́ sọ̀rọ̀, èèyàn lànà kọjá kó tó sọ̀rọ̀ ni. Gbogbo tí mo là kọjá láyé mi yẹn, torí ògo yẹn náà ni. Mi ì là kọjá mọ́. Tí n bá lọ station, mo lọ gba àyàn lẹ́ni customer mo dẹ̀ jẹ́ tẹ́lẹ̀. 36 cell ni mo sùn rí.
36.
Cell ni mo sùn rí, èmi àtọlọ́pàá àti sọ́jà, lórí gbèsè jíjẹ. Àní mo gbà wọ́n, àmọ́ mo ń gbà wọ́n jẹ́ ṣeré ni. Mo gbúdùn ní story gbà yẹn o. Ah, nígbà mọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́yìn sẹ́yìn story ayé ni Mo ti ta mọ́tò rí inú wàásù. Ẹ mọ̀ gbà téèyàn bá rógbòlò sórí ìyẹn máa sọ nítorí yẹn ti rí rí. And then adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sáwọn tó bá ń sìn. Gbogbo yẹn pátá lọ́lọ́run ó gbà, gbogbo yẹn pátá lọ́nà là fún. Ibi à ń lọ jìnnà o, ibi à ń yà lọ́pọ̀. Pè mí kí n gbàdúrà fún ọ. Mọ́dẹ̀rú wípé ẹ torí pé o ti la nǹkan jọ kan jábì kan, ẹ ò ní gbàdúrà. Irọ́ o. Ẹni tọ́lọ́ wọn gbàdúrà rẹ̀ yọ gbọ́ ọdẹ wà nù wọn. Gbogbo ẹ̀yin tó ń fọmọ́ dà láàmú, ogun ni o. Òkè ọmọ tá a bí Amẹ́ríkà, kí ló wá sọ di wèrè l'Amẹ́ríkà? Tá a bá fẹ́ trace ogun ìdílé ni o. Ọmọ tá a bí Germany, tá a bí London, ó ṣe wá dé ìdàkudà, kò délé rí, kò wá lù rí, kò débi kankan rí. Ogun torí ẹ̀jẹ̀ náà máa ń tọ̀, ẹ̀jẹ̀ spirit yẹn máa ń tọ̀. Wọ́n ti fẹ̀jẹ̀ wa dá májẹ̀mú bàbá bàbá wa, wọ́n ti fi dá májẹ̀mú pẹ̀lú ẹ̀. Wọ́n ní wọ́n ní wọ́n pèpà látọjú oorun l'Amẹ́ríkà sí Ìbàdàn àbàbúlé tó ti wá. Ẹ wà máa rò pé kínní, because ṣẹ́rọ̀ta wọ́n máa ń rí, ṣùgbọ́n wọ́n máa ń ba nǹkan jẹ́ ni. Wòlíì máa ń rí, wọ́n máa ń tún nǹkan ṣe ni. Ṣùgbọ́n a nílò ìgbàgbọ́ yín o. Àwọn kan bí ní pé wòlíì yẹn, ìgbàgbọ́ ẹ̀ ṣe pàtàkì, because àwọn kan ò ní, àwọn kan máa ń gbàdá wọn ní ó gbàgbọ́ gbàgbọ́ gbàyànú rẹ̀ rọ́nà ń pa fún wọn tàn ẹni. Kò sí ìyanu tá a máa ń gbà tá a bá gbàgbọ́ o. Ibi ìyanu wa wà, òní ibi ayọ̀ wa wà. Gbogbo aládèdè ibi ayọ̀ wa. Gbogbo ilẹ̀kùn tó tì mọ́ ẹ̀yìn kan, Ọlọ́run ó ṣí.
Àmín.
Ẹ̀yin kan tó ń fa àìsàn dá lóró, Ọlọ́run ó ṣí.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lálàá ní primary school bí ẹ ti kú láì mọye ọdún, ogun ọ̀fà sẹ́yìn ni. Ẹ̀yin tẹ̀ ń lálàá rí ìgbé, ogun ọ̀fà sẹ́yìn ni. Ọlọ́run ó ṣí lẹ́kùn àánú fún yín. Ẹ bá àánú pàdé, ẹ rojú Ọlọ́run.
Ok, ẹ bàbá, tí àwọn èèyàn bá fẹ́ rí yín, bóyá àwọn kan wà Nàìjíríà tàbí wọ́n wá sí Nàìjíríà, tí wọ́n bá fẹ́ rí yín, báwo lọ́n ṣe lè dọ́dọ̀ yín?
Ẹ gbogbo àwọn tá a bá fẹ́ rí mẹ́jà wọ mọ́tò ní Ṣàngó Ìbàdàn. Tẹ́ bá dé Ṣàngó, ẹ sọ pé ẹ ń lọ sí Àwọ̀tán. Àwọ̀tán last bus stop ni Àwọ̀tán. Tá a bá dé Àwọ̀tán, tá a bá gbé mọ́tò là ń gbé bọ̀, tá a bá fẹ́ gọ̀kadà, tá a gbé mọ́tò là ń gbé, ẹja ní kí ọ̀kadà ò lè wa dé Sẹ̀lẹ̀ Gospel tó wà ní Adéọ̀sùn Zone 2. Sẹ̀lẹ̀ Gospel ó wà ní Adéọ̀sùn 2. Mo lè gbàdúrà pé gbogbo yín lẹ́rìí tí ń ṣe nínú ètò yìí, ìyanu ọ̀sẹ̀ láyé yín.
Àmín, àmín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí.
07084742061. Ẹ pè mí sórí WhatsApp, ìyẹn máa rọ̀ mí lọ́rùn. Tí n bá miss call, ìmọ̀ àpè padà. 07084742061.
Ẹlẹ́ẹ̀lì tún gbàdúrà fún ọ láti fún
Ẹ mo máa ń sọ́nà fún yàn lórí fóònù. Ẹ ní ìdí pé dandan kẹ́ rí mi. Ẹ̀yin tẹ́ kàn wá Nàìjíríà nìkan lẹ lè wà lọ́jọ́ Tuesday. Gbogbo ọjọ́ Tuesday mọ́ dára Nàìjíríà lóhùn. Wọ́n wulẹ̀ sòpó pé kíní tẹ́ bá wá àárẹ̀ lójúkorojú, bọ̀tà àwọn tó náà wọ́n jìn, tó dẹ̀ pé kò sí agbára tó ń fi kò kàn tí ẹ̀ make sense náà pé ẹ fẹ́ wá wòlíì lọ. Nígbà yẹn bá ń gbádùn síbi ọ̀rọ̀ kan là ń sọ sẹ́ fi rí mi ẹ̀ síbi òyìnbó ló ṣe lé mélòó mélòó lọ́lọ́run. Nígbà atẹ́gùn bá fẹ́ dé, àdúrà ò fẹ́ débẹ̀. So yọ Àdúrà gbọ́dọ̀ débẹ̀ because Ọlọ́run ló ń ṣe.
Bí tí atẹ́gùn bá fẹ́ dé.
So tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí nọ́mbà yìí, 07084742061. Sẹ̀lẹ̀ Gospel, àwà ní Adéọ̀sùn Zone 2 Nìbàdàn.
Nìbàdàn. Ẹ ṣé, ẹ kú ìgbádùn ètò yìí. Ẹ pè wọ́n, ẹ mú mọ̀ pé ẹ̀rí tiyín náà ó máa yọ gbogbo ogun yẹn pátá àti ègún yẹn á sì di ohun àtẹ̀mẹ́rẹ̀ lórúkọ Jésù.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe bẹ́ẹ̀ tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀n agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.